So it's not just for Jack and Harry. There are steps that you need to take. Then, what are the key features of YNLP? First, the passport standard is a travel document issued by Yorùbá Nation Self-Determination Movement, not a national passport from a specific country. So know that. Two, type. There is only one type for us. It's navy blue cover with glossy diamond mix purple crystal. You can see it. It's peculiar to us. The mix of the color and the package is peculiar to us. All right. And already it also have a verification portal. So it's verifiable. Already shared with the verification agencies. And as it is vivid also itself. Vivid also in the sense, so the scanning, you have the scanner, this thing there, the scan code is there, and the link is there. So they will scan and verify. All right. This. All right. Then eligibility. YNLP is Yorùbá Nation Self-Determination officials and certain members for international civil service and private travel. Tí bàbá fẹ́ rán àwọn èèyàn níṣẹ́, wọn náà máa lò South Africa. Wọ́n bá ti rí ẹsẹ̀kẹsẹ̀, wọ́n máa gbà wá wọlé. Kò ń sọ̀rọ̀ lọ mú visa wá, because there are many like that. All right. Five, facilitate travel. Now, it allows for visa free in some African countries, especially West Africa. It's allowed visa free. Also in European countries, because we have document approved from European countries. Once in Europe, all Europe have approval from there. We will see those approvals in the diplomatic passport. So kì í ṣọ̀rọ̀ pé document kan wá tọ́jú ẹ̀. No, it's all there open. France, mo mọ̀ pé bàbá sọ̀rọ̀ lórí ẹ̀, driver bàbá gangan ló lọ, ó land sí ọ́fíìsì gómìnà ní Benin bí driver bàbá gangan ló bàbá rán tó lọ bá mú wá. So kì í ṣe àwọn nǹkan tí wọ́n láwọn ti gbàgbé, wọ́n láwọn ní document táwọn èèyàn ń béèrè tí wọ́n lè gbé síta. This is for everybody to see and it's legal. Now, it also depends on the location where you get your statutory declaration affidavit, because you have to have an affidavit to use with you. Wọn kan tẹ máa kọ sí affidavit yẹn tí amòfin máa bá yín fọ́n tẹ̀tẹ̀ wo, tẹ bá ti ń fẹ́ gbà, wọ́n máa guide yín. So you can have a free pass. Then, moreover, it can also be used with visa. If any country insists pé o máa fẹ́ visa, it has a visa package, tẹ́ ọ máa tẹ visa mọ́. So if and when required, so in order for free pass and also for official Yorùbá Nation diplomatic business. Good. Now, number five, diplomatic immunity. Holder may be entitled to diplomatic immunity in certain cases, depending on the travel assignment and purpose. So wọ́n máa fọwọ́ wọ̀ yín tó bá rí lọ́wọ́ yín, depending bóyá bàbá ló rán ẹni tó mú dání níṣẹ́, or ó ní fúnra rẹ̀, òun lò lọ fúnra ẹ̀, ó máa show level wọ́n ṣe máa fi ọ̀wọ̀ wọ̀ yín, but they recognize it and they will allow you to pass. Irú nígbà tá a ń bọ̀ ní Benin, there is already diplomatic arrangement. Wọ́n ti mọ̀ wá, wọn ò tiẹ̀ verify ẹ̀, they welcome us like king. Wọ́n ní this is authentic, wọ́n dẹ̀ stamp ẹ̀, they didn't even verify it, they allow us to pass. So it depends and all right. So also depend on the partnership with the country in question. Now, number six, Reciprocal treatment. Diplomatic privileges and immunity are generally understood to be reciprocal and mutually beneficial. So we have much diplomatic agreement in West Africa, Southern Africa, Europe, but not much in the Asian country, but we will be working on that. So tó bá jẹ́ pé ìwọ ní lọ́wọ́, o wá ń lọ sí Asian country. Number one, there are more than eight countries that the authority has stamped that wọ́n welcome pé ọmọ Yorùbá táwọn ẹ láṣẹ láti wá sílùú wọn tí ó wà láṣẹ wọn wà lórí kinní yìí. And out of the eight, you have all the five countries that are member of United Nations Security Council: US, UK, France, Russia, and China. And the document is there, you see the stamp. So tí o bá wá lọ sí irú ìlú tí àtẹ̀ ní diplomatic kìíní pẹ̀lú wọn in the Asian side, tí pẹ̀lú affidavit lọ kìíní ẹ̀, tí wọn ò bá welcome ẹ, tí wọn ò allow ẹ, mọ̀ wípé irú ibẹ̀ yẹn ò ṣeé gbé fún ẹ fọ́mọ Yorùbá. It's not that the document is not legal or authentic. Ara àwọn ìlú tó lé Nàìjíríà document, wọ́n lé passport Nàìjíríà dànù torí wọn ò fẹ́ Nàìjíríà ni. So it's not that your document is not authentic, it's because that country do not want you. Ọ̀tá Yorùbá ni wọ́n jẹ́. It's not good for you to stay there. Because if a country, if at all we don't have a diplomatic arrangement with any of those countries, but seize those five members of the United Nations Security Council automatically should welcome you. And apart from that, the affidavit you are to use with it, the sworn statutory declaration affidavit you are to use with it alone, allow them to obey the international law, to allow you not to talk of the diplomatic passport, and it's verifiable. So if there is any that reject it, it's not their terrorist state. There is not. So that's one. Then we don't need to talk more on that. You don't need to flag it off around within Nigeria. It's not that it's not legal. It's legal. But ó yẹ kẹ́ mọ̀ pé Nàìjíríà máa jowú ohun tẹ́ gbé dání. So use it when you are outside of Nigeria. That's all. But if any kì í ṣe ẹrù nǹkan òfin tí kò gbọdọ̀ tọ́ amòfin àbí ọlọ́pàá bá rí lọ́wọ́ ẹ̀, tán rí document ẹ̀, they can arrest you for his legal document, and the affidavit you collect sef is legal from the court. So it's not, but o fẹ́ fi Nàìjíríà lẹ̀, o fẹ́ gbé lọ gbogbo aeroplane, wá lọ sí Nàìjíríà airport, wá mú dání, wọn ò ní mú ẹ. Wọ́n kàn máa rí, wọ́n á jowú pé, "Ah, ọmọ Nàìjíríà ni ẹ́, wá ń lo ilé, ò ṣe lo ti Nàìjíríà." Wọ́n lè lé ẹ padà, wọ́n lè lé ẹ padà. So without causing unnecessary inch, just save yourself from that. When you are out of Nigeria, use it. Yoruba is already recognized all around the world, and will keep more work on the diplomatic work as Baba is sending us. Once we get feedback on some country on issue, so Baba will be able to build up diplomatic moves to go to those countries and parí iṣẹ́ níbẹ̀. So those are the moves. But ilẹ̀ wa ló kù tá a máa gbà, kì í ṣe pé yóò mọ̀ wá. So Yorùbá is already recognized and we have our identity. So àti gba ilẹ̀ wa ló kù, so you are already recognized. Now, finally, applying for YNLP, bó ṣe lè gbà á. Simply, the application process typically involve obtaining form and submitting the form to the closest consular director to your location in your country. A máa ṣàlàyé àwọn consular ibi tán wà later. Ẹ máa gbọ́, you call YSDM office, àwọn YSDM máa direct yín sí àwọn nọ́mbà àwọn consular wa.
Submit along with your FSSC, Financial and Social Security Certificate. That's our internal verification identity. Láti dá ẹ mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́ láti ní. So you submit along with it. Submit along with your statutory declaration affidavit for your indigenous Yorùbá self-determination membership. So ó máa wà ńbẹ̀ pé o declare ọmọ Yorùbá ni ẹ́, o declare ọmọ báyìí báyìí ni ẹ́, o fẹ́ ìrànlọ́wọ́ àjọ àgbáyé láti jẹ́ kó kọjá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n á dẹ̀ fún tuntun. That's what you declare it. So payment process of the document, you pay in Yorùbá Nation Ruba currency. Owó orílẹ̀-èdè Yorùbá ló máa fi ra document Yorùbá. So that's it. Your passport photo that you will submit should be white background. You must indemnify the second page of the form who stated that you should be ready to defend Yoruba land until the last drop of your blood. You must indemnify that pledge and agreement with one onídùúró ref that we sign with you. So that's it. Now, the processing and the logistics back to you takes within 2 months. You get your diplomatic passport. So any other thing, you'll be getting that through our media that will be getting. So we have liaison offices in different countries, but I will just mention these eight. These eight are the ones that are already effective, not effective, that are already official. There are others that are still in the making. It's not that they are not in existence and they are working, but not yet approved. They are in the making. So these eight are effective, approved, and official. Number one, United Kingdom. So in United Kingdom, you have in Wales, you have in Central London, you have in Manchester. So àwọn nọ́mbà wọn wà bí wọ́n máa pè fún yín lórí media. Number two, United States. We have one only in Texas for now. So we are working on that. Number three, South Africa. We have two in South Africa. Then number four, Benin Republic, where I am with Baba broadcasting live with you. Number five, you have Gambia. You have Gambia. Number six, you have European Union countries. You have a management for European Union countries. You have Yoruba land. Yoruba land. And we have Mauritania. Number eight, Mauritania. So, but there are many others, but working to, but not yet approved. So all these will be communicated on the media for clarifications. It's clear enough, but for contact, so that you can get your liaison passes accordingly. Thank you very much. I will be handing over back to our father for proper discussion.
Thank you, thank you, thank you, Bishop.
Thank you, sir. Yes, sir.
Thank you. Mo dúpẹ́, mo dúpẹ́ gan-an.
Yes, sir.
The whole of the Yoruba Nation is thanking all of you who have been involved in setting this up.
Yes, sir.
It has been a big and expensive venture. And I am very happy that whenever I've asked you to go to any country, you have gone willingly. Because first we have to make an arrangement with the people there before we send somebody. So it's a good thing that at last we do have everything now. Kò sí nǹkan tó kù mọ́.
Yes, sir.
The passport is here. Any Yoruba person tó bá believe pé òun need ẹ̀, ó lè apply for it. And you cannot be denied if you are a Yoruba person. But there are ways in which we have established. We are setting up a great country here for the Yoruba people. There are ways in which we Yoruba Nation can now verify that somebody is Yoruba or not Yoruba.
Not. Yeah.
If you apply for this visa and we run your
FSS, social security,
through the proper something, it will tell us whether you are Yoruba or whether you are not Yoruba.
or not.
That's an advanced kind of thing. It's even superior to many of the clarification or verification processes in many of the leading countries of the world. It's different. And secondly, I need to let you know that we have contact with many countries around the world. And there is not one single country tó sì sọ fún wa wípé there is tó sì sọ fún wa wípé rárá àwọn ò, we have never met any such country. So ńgbà tẹ́ bá ń béèrè lọ́wọ́ mi nípàdé pé bàbá, àwọn wo ni country tó support àwọn tó ṣe, ní ò gbúdọ̀ máa kà kí máa dárúkọ wọn, because that is not acceptable in diplomatic practice.
Practice.
Ìwà máa dárúkọ wọn pé àwọn báyìí support àwọn báyìí. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò tí ì sí country kan láyé yìí láti approach tó sọ pé rárá. The Yorùbá Nation has a reputation. We have a reputation in the world. People know that we are civilized people, an educated people, the most educated people on the African continent, and that we are very serious with education and so on, and that we are reliable also. We are reliable also. That we are not brigands and thieves and so on. That the Yoruba people, when we go in even ordinary transaction in foreign countries, when Yoruba boy goes to rent a house, ẹ bá bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ẹ, what ethnic group do you belong to in Nigeria, tó ní Yorùbá, òṣèré yẹn orílẹ̀ yẹn gbé nìyẹn. That's our reputation. Yeah. So here we are. We have this document now. It's available. Ẹnikẹ́ni tó bá fẹ́ later, wọ́n circulate information through the regular information system, how you can apply and who you apply to, and so on and so forth. Otherwise, we are ready. May I just make the bigger statement? This is not just a question of passport alone. We are ready with a whole lot of other things. The Yoruba Nation is ready with a whole lot of other things, which shows that we are ready. Our country is ready to move forward. Agbára Ọlọ́run. And as Bishop Adesina said, the only thing tá a ti gbà nílẹ̀ wa, a dẹ̀ máa gbà.
Bẹ́ẹ̀. Àmín.
A dẹ̀ máa gbà. Àwa ọ̀dẹ̀ kì í ṣe oníjàgídíjàgan ní à ń lọ kó ẹ̀wọ̀n kan wá ṣe kan lọ máa kó ìbọn dání. Ìjọba bá máa gba ilẹ̀ wa. It will be a peaceful, civilized process, and the world will welcome us.
Yes. Come.
The world is already welcoming us out there. Ìjọba bá máa ṣe tá a bá jáde, the welcome will be enormous. So bó ṣe jẹ́ nìyẹn. Congratulations.
Thank you.
I congratulate the whole of the Yoruba Nation today for this achievement. And I congratulate you, Bishop Adesina, and all the young men and women who have worked to make sure that we have this passport. There are other things that are coming that we will be announcing, but ká sì máa mú ní kọ̀ọ̀kan. Ká máa mú ní kọ̀ọ̀kan. Bàbá, kí la wá ń ṣe? Kí la ń ṣe? Nǹkan tá à ń ṣe nìwọ̀nyí o. It's a lot of work and it's a lot of expense. It's a lot of traveling and so on. But we wọ́n ṣe ń ṣe ní tó máa fi dáa nígbà tó bá yá. Tá a bá ṣe gbùrùgbùrùgbùrù, tá a lọ pariwo lẹ́lẹ́ ní Ìbàdàn, ká gbé
Archive.
síta, ká máa pariwo pé a ti gba country wá, a ti ṣe kinní kan. It doesn't amount to anything.
Anything.
All you are doing is creating trouble.
You are creating conflict with the government of Nigeria. And we have no business if we come to conflict with the government of Nigeria. We want to take our country peacefully. It is our legal right. It's our legal right. A whole lot of international laws and conventions assert that every nation in the world has a right to self-determination. And that by virtue of that right, you can decide that whenever you want what your status in the world will be. Àwa Yorùbá ti decide bá a ti sọ fún gbogbo ayé pé our status tí àwa fẹ́ kí country wa jẹ́ is as a country. We are no longer part of Nigeria. We don't want to be part of Nigeria. We have decided that our status will be one of the states as one of the states that will soon be member of the United Nations Organization. The laws of the international community allow it. Even the laws of Nigeria, I can also put international laws of Nigeria also. Why? Because gbogbo laws tán ṣe ní United Nations, ní African Union, and Nigeria is a signatory to them. And in every case, the Nigerian government will take it from abroad after signing it and bring it to the National Assembly. National Assembly approves it, ìyẹn náà sọ pé domesticate the law.
The law.
Domesticate the law, make it your property.
Your property.
So it's also Nigeria's property. O wọ́n ṣe APC o, wọ́n ṣe PDP o, wọ́n ṣe Labour, ìyẹn ò kàn wá mọ́. It has nothing to do with us. They are creating an alliance, coalition. Pé lórúkọ kan, àwọn kan ní cult ní, kì í ṣe coalition. Ìbá jẹ́ cult o, ìbá má jẹ́ cult o, has nothing to do.
So we don't.
It has nothing to do with us. We have psychologically and spiritually left Nigeria. Àwọn nǹkan tó kù ká ṣe tá a máa lè walk away peacefully nìwọ̀n tá à ń ṣe wọ̀nyí. Yeah, this is it. This is it. Jẹ́ kí n mú wo eléyìí kúrò nú ẹ̀.
Ṣe kí bàbá wa ò ṣeré.
This is it.
God bless you, Baba. Wow.
This is it.
Yeah.
Those who are looking, this is the next stamp for Agboola when he enter.
Ẹ ńgbà tí Pásítọ̀ Agboola wọlé lánàá àbí ìjẹta,
Tá wọlé stamp bẹ̀rẹ̀ Pass
stamp gọ́ọ̀mẹ̀ntì yẹn lókè. That's it.
Ṣe ti pé kò ṣe ṣeré ṣeré mi kàn fẹ́ gbé súnmọ́ nítorí social media ọ̀rẹ́ kọ̀ bẹ́ẹ̀.
The pass.
Ẹ ti rí bẹ́ẹ̀.
That's it.
Very good.
So bó ṣe jẹ́ nìyẹn, we are going little by little. We are going steadily. Out here encounter any obstacle anywhere in the world. Àwa Yorùbá, we have never encountered any obstacle anywhere in the world. Wọ́n ní United Kingdom, wọ́n pariwo lánàá pé United Kingdom suspend the visas for Nigeria.
for Nigeria. Yeah.
Bẹ́ẹ̀ni.
United States, the same thing.
Canada, UK, Dubai, Ah, Canada,
Mi ò tẹ̀ tí gbọ́ ti Canada. UAR, United Arab
South Africa
UAE.
United Arab Emirates, that is Dubai, tí gbogbo yín máa ń sá lọ, wọ́n ní ẹ̀ tí ẹ̀ lè dúró ń bẹ̀ mọ́.
Dubai.
Ẹ lè gbàgbé kọjá.
Kọjá mọ́.
Ẹ̀ tí ẹ̀ lè
Gbà.
eléyìí tí ẹ fẹ́ lọ sí. Àwa Yorùbá, we have never in the world. Tàwa Yorùbá ò rí bẹ́ẹ̀. Tàwa Yorùbá ò lè rí bẹ́ẹ̀ láéláé because we will be a well organized, well managed, well governed country that competes with the best in the world for progress and prosperity. That's all. So congratulations to you.
Congratulations, sir.
Thank you.
Thank you, sir.
Thank you to all of you who did this work. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín o.
Yes.
Ẹ kú iṣẹ́ náà o. God bless you. Right.
Àwọn bíi mẹ́ta wọ́n fẹ́ béèrè ìbéèrè.
Àwọn tó ń wò yìí sà, wọ́n béèrè àwọn ìbéèrè kan sà.
Wọ́n máa sọ, wọ́n máa sọ.
Alákọ̀ọ́kọ́ nínú ìbéèrè yẹn ni wípé wọ́n ní kí lẹ lè sọ sí nǹkan tí Donald Trump sọ lánàá pé wọ́n fẹ́ kó gbogbo ẹlẹ́wọ̀n tó wà l'Amẹ́ríkà, wọ́n fẹ́ kó wọn wá sí prison kìíní Nàìjíríà.
Nàìjíríà.
Nigeria.
Ìyẹn alákọ̀ọ́kọ́ sà. Ẹlẹ́ẹ̀kejì.
Reputation Nigeria in the world nìyẹn.
Ah ah!
Nàìjíríà wá lóhùn òun ò fẹ́, òun ò fẹ́.
Oh my God.
Nigeria, ibi tá a wà tí Nàìjíríà wà in the world nìyẹn. Yeah.
Criminal ni wá ní ìdíwọ́.
Yes.
Ẹlẹ́ẹ̀kejì sà, àwọn kan tún sọ̀kọ̀ kan, wọ́n ní inú àwọn dùn, ayọ̀ àwọn kún pẹ̀lú nǹkan táwọn rí. Wọ́n náà fẹ́ wá béèrè pé ṣé bá ṣe ń ṣe kinní ìbọ̀ tẹ́lẹ̀ táriwo lọ lọ́tùn táwọn that we have a lot of wrong people in our midst, wọ́n ní kẹ́ compare sí, ṣé èsì pay yín ju àtẹ̀yìnwá lọ sà? Èsì tẹ́ wá ṣe in silent, ṣó pay yín jùgbà tí ariwo lọ?
Ẹ báwo? This is the way decent people carry out this struggle.
Silent kẹ̀.
Fantastic.
This is the way civilized people carry out this struggle.
Ẹ ti gbọ́ ìyá ara yín.
Kì í ṣọ̀rọ̀ ariwo, kì í ṣọ̀rọ̀ pé mo mọ̀ pé iṣẹ́ mo mọ Hausa bú, mo mọ Fúlàní bú, mo mọ that's nothing to do. Ẹ rí nínú ìwé tá a kọ ńgbà tá a bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wà níbẹ̀ pé we are not going to be fighting anybody or abusing anybody or insulting anybody. No. The only reason we are fighting the Fulani in the bush, kankan ni pé wọ́n wá, wọ́n yọ wá lẹ́nu. Otherwise, a ní problem pẹ̀lú Fúlàní.
Fulani. Yes.
Okay sir.
That's it. Tó bá jẹ́ pé wọ́n kàn wá, wọ́n wá da màlúù wọn bá ṣe ń dà láéláé, tí màlúù bá fẹ́ wọ ọkọ̀ olóko kan lè kúrò ńbẹ̀, kan má jẹ́ kó wọ̀. Tó bá jẹ́ pé kán ṣe ń ṣe nìyẹn. No Yorùbá man will be fighting the Fulani.
Okay sir.
That's all.
Nǹkan tí wọ́n tún wá béèrè, má bínú pé ìbéèrè wa pọ̀ sà.
Yeah.
Wọ́n ní báwo lọkàn yín ṣe balẹ̀ tó yìí pé ṣé ẹ ti mọ̀ pé kíní máa bọ́ sí i, pé because you are just too comfortable with fighting for it, fighting for this freedom.
Ah. Wẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ní fọlọ́run. Ẹ ti gbọ́ ìyá ara yín.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But God has raised some Yoruba people to the level that they can talk in the world. And that's what we are putting now in the service of our own nation. That's all. And People like me are many among us Yoruba. Oh yeah, we are many. Kì í ṣe gbogbo wọn ló lè jáde, kì í ṣe gbogbo wọn lè pè pàdé kẹ́ni kan lọ pè wá tó máa dá yín lóhùn. But there are many Yoruba people, decent, highly educated people who are fighting for the Yoruba nation under me. Yeah, bó ṣe jẹ́ nìyẹn.
And you don't even hear their name.
Ọ̀pọ̀lọpọ̀ tó wà ní I understand. The reason is that Nigeria built a particular kind of culture. Nigeria built a particular, nígbà tó owó epo bẹ̀rẹ̀ sí wá ní 1970s. Nǹkan tó yẹ kí Nàìjíríà ṣe ni pé kí àwọn leaders wa ṣe ni pé kan take a decision, serious decision. Pé this money that is flowing in. Purpose, free education,
Healthcare, transportation,
high quality healthcare, high quality highways, and so on and so forth.
infrastructure.
Nǹkan tá a fẹ́ fowó náà. Ní Dubai, just to give you an example of what I'm talking about. Ní Dubai, ńgbà tí wọ́n bẹ̀ sí rékò náà bíi tiwa ní 1970s. Kan lára àwọn leader wọn ní, "Ah, ẹ jẹ́ á wò ó. We are poor people ní Dubai o, we are desert people. Bàbá tó bí òun, donkey ló gùn títí ó fi kú o. Donkey. Bàbá tó bí bàbá òun, donkey náà lòun náà gùn. But today, òun gun car. Ọmọ òun dẹ̀ ń gun car tó better ju tòun. Pé trouble ti dé o. Tó bá jẹ́ bá ṣe fẹ́ ṣe nìyẹn, àwa Dubai à á padà sí desert people wa, à padà sí donkey wa tó bá yá. Torí epo yá tán níjọ́ kan bí ò tiẹ̀ dẹ̀ tán, àti establish a tradition tí a ní máa fi lo owó epo yẹn ní dáadáa. Yeah. Àwọn yòókù leader wọn á ṣèpàdé pé òótọ́ ni o. Poor people ni wá ní. Ká jókòó, ká plan ẹ̀. Wọ́n dẹ̀ decide pé irú business wo la lè ṣe. Ànílẹ̀ àlè sọ pé agriculture. So àwọn nǹkan tá a lè ṣe ni one, finance, international financial business, pé ká dá bank sílẹ̀ tó lè transfer owó káàkiri ayé and so on. Another business a lè ṣe ni tourism.
Tourism.
Yes.
And another business a lè ṣe ni real estate.
Real estate.
Àkọlé ló dáa táwọn èèyàn wá tó máa wá rà, tó máa ṣe and so on.
Máa rà.
Ká kọ́ hotel tó gbayì táwọn èèyàn fẹ́ wá lo time bẹ́ẹ̀ and so on.
Bẹ́ẹ̀.
That is all. Nǹkan táwa lè ṣe nìyẹn o. Àwa ò lè sọ pé à ń lọ ṣoko, à ń lọ dá industry sílẹ̀. Lágbára irú wọn yẹn. Nǹkan tá a máa ṣe nìyẹn tó owó á fi wá, tá a fi lè máa tọ́jú àwọn èèyàn wa.
Wà.
Kì í ṣe pé every politician á dolówó rárá o. It is for the people. Irú nǹkan tí bàbá wa Chief Awólọ́wọ̀ fẹ́ ṣe ní 1979 wọ́n fi dá UPN sílẹ̀. Free education for all children, high quality health service, free health service for certain categories of Nigerian citizens, high quality highways, infrastructure, and so on and so forth. A ti ẹ̀ bá débi pé bàbá wa kò ìgbà mìíràn tí n bá ń sọ̀rọ̀ bàbá ní gbogbo nǹkan tá a máa ń sọ níjọ́ wọ̀nyẹn, plan tí bàbá.
A kì í ṣara Nàìjíríà. Kò yẹ kán ti kó wa mọ́ra láti bẹ̀rẹ̀. Aláàfin ló sọ. Aláàfin wa, bàbá wa Adéyẹmí, Lámídì Adéyẹmí, ìjọ tí wọ́n pè mí pé kí n wá, pé bàbá professor, bàbá professor, mo rí yín àtẹ̀yìn ọmọ yín ní hall ńlá kan rẹpẹtẹ nìbàdàn lánàá. Mo ń wo fọ́tò yín. Ẹlẹ́yìn wá self determination fún Yorùbá people, a fẹ́ ká kúrò Nàìjíríà. Òun ò believe pé òun máa rí irú ẹni àwọn tó máa sọrú ẹ̀ láyé òun kóun tó kúrò Nàìjíríà, kóun tó kúrò láyé. Òun ò believe. Now you are saying it. Àwọn ọmọ wọn gbogbo dẹ̀ ń gbáyìn lẹ́yìn. Kò yẹ ká ti kó wa mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's our father. Lámídì Adéyẹmí, Aláàfin of Ọ̀yọ́. Kò yẹ ká ti kó àwa Yorùbá mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's the sentence from his communication with me. Yeah. So that is it. We ought never to have been included in Nigeria. There's no reason for it. Because we were already a nation, we were already a people. Yeah, and a dẹ̀ ti la ọ̀nà wa, ó ti ń clear.
Clear.
But gbogbo àwọn other peoples in Africa ṣe self education wa ti gbà. A ti kọjá lọ, a ti ń produce university graduates by 1860. Yeah, the first newspaper published on the African continent was published in Abeokuta in 1859.
Paper Abeokuta.
1859.
Yeah.
Oh, last word.
Yes. So really, really, they diverted our course away from ọ̀nà tí Ọlọ́run fún wa. Wọ́n á gbé àwọn ní kinní kan tó jẹ́ Nàìjíríà. Nàìjíríà has been bringing us down steadily. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa mọ̀, ṣùgbọ́n wọ́n ń rí nǹkan jẹ ń bẹ̀ díẹ̀díẹ̀. Tí bẹ́ẹ̀ ni tí poverty bá ti dé, kò sí ẹni tó bá ń fúnyàn ní nǹkan díẹ̀díẹ̀ yẹn àṣà steady.
Ọmọ àlè ní poverty.
Lọ́wọ́ bá jẹ ojú máa tì.
Ọmọ àlè lébi.
Bẹ́ẹ̀ ni o. So bó ṣe jẹ́ nìyẹn, congratulations.
Thank you, sir.
Congratulations.
Finally, before I go on the question of àwọn amòfin, wọ́n lè béèrè, can you state the legal backing of this?
Yeah.
The simple international law section 1 and international law section 1 subsection 2 and international law section 3. The international section 1 talks about the human rights. Section 1 talks about equality before the law. Ibikíbi tí ọmọ ènìyàn bá wà, tí ọmọ ènìyàn míì, òṣùpá tó bá ti jẹ́ ọmọ ènìyàn, ó lórí, ó lápá, ó lẹ́sẹ̀, tó ti jẹ́ ọmọ ènìyàn, to respect the person. Now, section 2 talk about immunity, wípé ẹ fi ọ̀wọ̀ fún. Tó bá jẹ́ ọmọ ènìyàn, ẹ fi ọ̀wọ̀ fún, ẹ fọ̀wọ̀ fúnra yín. Then section 3 talk about self-determination. Ó lẹ́tọ̀ọ́ láti sọ wípé ìlú báyìí ni mo jẹ́, orúkọ báyìí ni mí. So that's
And they will confirm it from
so coming out, knowing that Yoruba is in Nigeria or Southwest Nigeria. Self-determination section 3 says you have the right to say I'm a Yoruba. That's all. Then the
The declaration of
of your statutory declaration.
the rights of indigenous people says that you have a right, not your self-determination, your right of self-determination is yours.
Yes. Yes.
Kò sẹ́ni kankan tó fún ẹ.
Tó fún ẹ, abínibí ni, lọ́wọ́ ẹ, abínibí ni, ó yàtọ̀ sí ability.
So kò sẹ́ni tó lè gbà á lọ́wọ́ ẹ. Two, because of that right of self-determination, o lè decide the country bóyá o fẹ́ gbà ní country yà bẹ́ẹ̀ o fẹ́ wà bẹ́ẹ̀ mọ́.
Àbọ̀ òkan ní lọ.
It's already there.
Yeah.
Àwọn ìjọba wa náà fẹ́ máa lo agídí kan bí o. I don't see Nigeria is bringing everybody down into poverty, into insecurity and so on.
It is uncivilization.
And yet, what you want to do is to keep all of us there. So,
For their own selfish interest.
Èyí kò tiẹ̀ bá selfish interest wọn mú, àwọn gan ò gbádùn, wọn ò mọ nǹkan tó ń ṣe.
Wọn ò normal.
wọn mọ nǹkan tó ń ṣe mọ́. They are just acting a script tí wọ́n mọ mí nìyẹn.
Script tí wọn ò mọ rí.
Yeah.
Tinubu, there is a media yesterday. Tinubu is speaking in an international organization meeting that they go. Two representatives at his back remove their earpiece.
Yes, at Brazil.
Ah, wípé àwọn
Eh?
And I saw it, sir.
ò fẹ́ gbọ́ nǹkan tẹ́lẹ̀ ìsọ, wọ́n yọ kíní etí wọn.
Kí ni yóò sọ̀rọ̀ ẹ tó normal náà? Ó yọ níwájú kámẹ́rà láì.
That what disrespect to
Wọn ọ̀rọ̀ Nigeria has become an absurdity in the world.
Nigeria ti tán.
Nigeria has become an absurdity in the world.
Bó ṣe jẹ́ nìyẹn, kú jẹ́ o, mo kí yín o.
Thank you, sir. Thank you. Congratulations.
All right.
Yes.
Congratulations. All right.
That's it. That's it. That's it. Get your own. That's it.
Èmi ti gba tèmi o, ìwọ náà wá gba tiẹ̀ o.
Yeah.
Ìgbà tèmi wá gba tiẹ̀ o.
Come and get your own now. Àwọn nígbà tí wọ́n come and get your own.
So that's it.
Fast fast.
Ẹ ṣé gan ni, daddy.
Yes.
Okay.
One, two, three.
Aji Ogbe. Yeah, written in your English and Yoruba.
What is called
Adébájí Ògbè.
Oòduà alphabet
Alphabet. Yeah, primitive Yoruba alphabet.
is here.
Yeah.
Nígbà tá a bá ní country wa tán, we will sit down and create that. Russia ní alphabet tiwọn.
Ṣé tí wọ́n bẹ́ẹ̀ ni?
Eh?
Bẹ́ẹ̀ ni. China ní tiwọn.
China náà ní tiwọn.
Yorùbá ní tiwa.
Àwa náà ní tiwa.
A máa kọ́ àwọn.
Oh yes.
Wọ́n ti ń kọ́ wọn ní Benin bí. The government approve it, they are teaching in school already.
Eléyìí.
Yes. Àwọn ọmọ wọn ń kà á.
Bẹ́ẹ̀.
Really?
Wọ́n wá ń ṣe graduation school yìí gan.
Eh?
Yes.
Bẹ́ẹ̀ ni, mo ọmọ Yorùbá tí a ti sì wá ṣe graduation.
Èmi náà mo wà ní school wọn tẹ́lẹ̀, kó jáde.
Ah, padà síbẹ̀ o, ó lọ dé, ó lọ parí ẹ̀.
So you can be our teacher lecturer.
Kódà gan níjọ́ yẹn gan, wọ́n rán wá látọ̀ṣun
Àbúrò gbogbo kí ní gbogbo wà nílé mo kọ́
Okay.
Eh?
Wọ́n rán wá látọ̀ṣun State ìjọ yẹn kó wá represent governor fún graduation.
Eh?
They all knew it.
Wow. No, we are
Ẹ tọ́ mi.
an ancient people, an ancient civilization.
Labor.
Thank you, Daddy. Turn the
And yeah, we Yoruba, we are
UNPO.
èèyàn kan ló ń kó ọkùnrin kan wá gbùrùgbùrù láti Europe láti wá dayé wa rú. Àwa láàánú gbà àgbàrá olóhùn onílé wò.
Orílẹ̀-èdè ò ní gbà. Thank you, sir.
Okay,
Ẹ ṣé gan ni, daddy.
Yes.
all right.
Yes, sir.
Mo dúpẹ́ o. Ẹ ṣé.